Èrò ẹ yàgò, ẹ yàgò fún wọn. Ẹ bìlà, ẹ bìlà fún wọn. Ẹ bìlà, ewele
Ewele ojú wọn ti réwele. Ewele.
Ọmọ ìyá mẹ́ta. Wọ́n ti réwele Ojú wọn ti réwele o.
Ojú wọn ti réwele. Ewele. Ewele. Ewele ojú wọn ti réwele.
Gbogbo masunu harina na wo sinimokina. Wona lingano e aye ti dogbo. Bí wọ́n lọ, olóhùn akígbe. Àní bí wọ́n dẹ́ni lálejò nílé aṣọ fún. Ẹ má fojú di wọ́n o. Àlejò ọ̀ràn ọmọ ìyá mẹ́ta lójú wọn ti rewele. Ìgbà eṣinṣin kò lè dènà dọ́wọ́ wọn. Ògùn bẹ́ẹ̀.
Káyọ̀dé, sórí òkú tó fẹ́ bá mi kọ yìí, mo fẹ́ kó farabalẹ̀ kọ́ ni o. Tó ti yé ẹ wá kọ ṣàwòrò etí ìlú. Ṣàwòrò etí ìlú, ìlú gángan ni o. Àwọ̀ ojú ìlú gángan tó ya lójú àgbo.
Àwọ̀ ojú ìlú gángan
tó ya lójú àgbo.
Ojú àgbo. Mo ti kọ́.
Odindi orí ọkà kan. Odindi orí àparò kan tí ò yín gíní o.
Orí àparò kan.
Gbogbo tí mo júwe ìlàyà ni o.
Ìlàyà.
Ìlàyà ni o, òun làkọlé ẹ. Ṣùgbọ́n rí ìdí tí mo ṣe ní kó bá mi kọ kínní sílẹ̀, mo mọ̀ pé ní ọjọ́ kan ọjọ́ kan iṣẹ́ ẹ̀ máa wá. Iṣẹ́ ẹ̀ bá wá kò wá ní jẹ́ ìnira fún mi láti ṣe nígbà tó wọ́n bá ti wà nítòsí. Lẹ́nu kò kàn bá mi gbé àwọn òwe ògùn kò bá mi kà ní. Tó ti yé sí ògùn tó dájú ni o, tó dájú gidi.
Bàbá, ṣé tí ìlú àyáwọ̀ ìlú gángan tó ya lójú agbo yìí, báwo ni èèyàn ṣe lè ṣe? Ṣé èèyàn lè mọ̀ọ́mọ̀ lọ ya lójú agbo?
Ó tí o. Ìtí wọ́n ń lù lọ́wọ́ lójú agbo tí wọn ò mọ̀ọ́mọ̀ tó kàn ya, òun là ń fi ṣe ṣerúṣerúṣẹ́ báyìí. Tá a bá ti pò pọ̀ mọ́ báwọn, àá do gbogbo rẹ̀ pọ̀ ni iṣẹ́ nu. Tó bá ti ń gbọ́ àrísá ń tiná, a kò lọ́nà tágìrì ń tejò. Ọjọ́ tí àparò bá fojú kolóko, òkòkò báyìí ní pawọ́gbẹ́. Wọ́n bí ọmọ náà dá. Wọ́n kọlu gbó ni. Kò jù báwọn lọ, eléyìí wọn àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì. Ọ̀yá. Ó wà kọ hóró ilá tó ti gbẹ.
Ẹrẹ́ mi. Ṣẹ̀rí, ẹ máa complete pẹ̀lú ẹ̀. Tó bá ti fún wa ní ìkọ̀kan, ẹ̀yẹ. A máa release oúnjẹ mọ́. Ẹ rẹ́rìn-ín.
Dẹ̀ ní ìwọ ìyá ẹ̀ láìpọ̀ yìí. Gbẹ́mí sùn. Ṣé ẹ ti bímọ síta o mọ̀? Kí ló ṣe yín méjì? Kí ló ṣe méjì? O kàn jẹ balance diet síbà, máa jẹun tó tún béèrè fruit.
Can you imagine? Such a waste. And you? Ṣebí commissioner lè gún ẹ? Wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni.
Olè ńlá lẹ̀gbọ́n ẹ̀, commissioner olè.
Jọ sọ fún mi, kí ló ṣe fún constituency? Sọ fún mi.
Ẹ̀ ń jalè, ẹ̀fẹ̀ fún wa lẹ́tọ̀ọ́ wa. Ọ̀fẹ́ sọ pé òun náà bẹ̀. Ẹ̀kọ́ ń gbowó, ẹ̀ ń ṣe ọ̀tọ̀ ni, ẹ̀ ń ra mọ́tò ní owó ìlú. Let me tell you, ẹ̀ẹ̀kan la máa pè wọ́n sí. Just one time. Tó bá tún ṣe wá báyìí, a máa hàn gẹ̀ẹ́ni.
Ẹ̀gbọ́n, áńgẹ̀lẹ̀ kí ló fẹ́ sọ? O fẹ́ dún?
Níbo lára wà?
Ẹ̀gbọ́n, ẹ fi ẹ lẹ̀.
No, no.
Ah, ẹ̀gbọ́n, ah, a lè waste time rẹ̀, a máa yin eléyìí bọ̀ ni, à ń ta ni, eléyìí tó ní ìgbéraga. Ẹ̀yìn ìbọn fún bẹ́ẹ̀rẹ̀ jọ. Ah.
Àbúrò, mo kàn fi ọmọ ẹlẹ́fẹ̀ẹ́ lánàá ni, àwọn lọ fi smart.
Ṣé ń jẹ́ fún ẹ̀mí? Mo ti jẹ́ ọmọ ẹ tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀mí tẹ̀ ẹ́. Táìlè, kí ni kò dá sọ̀rọ̀?
Ní kí n máa sọ nǹkan bí mi.
Ṣé torí a ti ń expose ẹ sí àwọn kankan ló jẹ́ kí wọ́n máa dá sọ̀rọ̀? Kí ló mọ táwọn sọ?
Àṣọ òkò àti fíìmù fún mi.
Ẹ̀gbọ́n, jẹ́jẹ́ ló direct yẹn. Ẹ̀gbọ́n, ẹ wá, ṣé kò ní gbọ́n tí ń ṣe kíní ẹ̀ fọmọ ẹ̀ ṣá? Kí ni?
Ẹ̀gbọ́n, that reminds me. Kí ló dé tẹ́ ṣe fi wá sílẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn?
Ah, ẹ̀gbọ́n, tó tọ́ ni o, ọ̀rọ̀ ńlá lọmọ iṣọ́ o. Ah, ọkọ̀ kan ni mo ṣe tí mo face àwọn ọmọ ẹrú yẹn o.
Ẹ̀yin àbúrò mi, akọni ni yín tẹ́lẹ̀, èmi ti mọ̀ àti pé àwọn ọlọ́pàá yẹn ẹ̀bù lásán ni wọ́n.
Are you serious?
Ẹ̀bù lásán ṣe é lòlò ṣòwò fèsì wọn.
Abájọ.
Ẹ fún ọ.
Mo dalẹ̀ rú lọ́jọ́ ẹ̀
rí. Mo ṣe pé ẹni tó ń ṣẹlẹ̀, mo ti mọ̀ nǹkan tó ń ṣe. So, ó ṣe ni pé ní ọ̀nà mo fẹ́ bá jáde, fẹ́ jáde.
Ṣé kò sí problem?
Màmá ẹ̀. Màmá ẹ̀.
Fresh.
Dìde jẹ́ mọ́ mi jókòó.
Nígbà tí o ṣì dídé jọ.
Bàjẹ́. Ní mọ́ mi lórí dúró olè jókòó. Ọ̀rẹ́ mọ́ mi. Màmá mi.
Olúwa Káyọ̀dé. Olúwa ṣèyí fún mi. Ọmọlára.
Ma.
Káyọ̀dé, ẹ gbọ́, ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀? Tẹ́ni lá àná ẹ̀ ní dáríjì mi.
Kí ló
Kí ni gan-an ni mo ṣe fún yín? Tẹ́ni sẹ́ ẹ máa fìyà yìí jẹ mí dọjọ́ ògbó. Káyọ̀dé.
Ẹ̀yin màá mò ń dá yín lóhùn, tẹ́sẹ̀ pé náà mò ń dá yín lóhùn.
Bí wọ́n ní ọmọ ìyá méjì rẹ́wẹ̀lẹ̀ ni. Ah, ọmọ ìyá mẹ́ta ti yín, ó rí èyí tó kọjá ìwèlè lọ. Kí ló dé? Tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta kọ́ tẹ́ni apanilẹ́kúnjayé ṣáálẹ̀ máa yá. Olè jíjà ṣáá níṣẹ́ àṣekápá yín.
Mọ́mi, ó lè bí ti bá wò. Mọ́mí, àwa ò jalè o. Ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ wa òun bọ́ ṣe là ń gbà. Àwọn gbẹ̀tọ̀ wa kiri ní àjálè. Ṣé máa ní àjálè ẹ̀ ó lè kọ́. Mo dẹ̀ sọ fún yín o, mo sọ fún yín ká má di olélé ní ká jáde. Ṣé ní kò tẹ̀ dálẹ̀?
Iná kan ni.
Mọ́mí. Mọ́mí, má máa bọ̀ ọ́ fẹ́ máa gbé tó àti àwọn ọmọ sílẹ̀.
Oh, my ovaries!
Ojú bá fọ́, ẹsẹ̀ á ṣìnà.
Oh, my ovaries! Why art thou cursed?
Etí bá di, èsì àgọ́ la ó máa fọ̀. Bàbá mo bẹ̀bẹ̀, má jẹ́ kí n ṣe wá o.
Mo ti rí.
Ọ̀yá, ká jáde.
Òkú ẹlẹ́nà mẹ́sàn-án.
Òkú ẹlẹ́nà mẹ́sàn-án.
Odindi aṣọ wájí kan.
Kárí.
Ọ̀múnú ẹ̀yìn ọ̀pẹ.
Ọ̀múnú inú ọ̀pẹ, ó mọ ẹ̀yìn ọ̀pẹ, ẹ̀yìn ọ̀pẹ wọn ọ̀múnú rẹ̀ báyìí. Ẹ ó ní mò ń sọ̀rọ̀ ọ̀yá.
A rán láwọ, a bá rán láwọ tán, a wá fi sára.
Ọ̀kàrí orí tó ń wò tán ká jáde, atákéré yọ̀ọ́dún ni o, atákéré yọ̀ọ́dún. Àmọ́ bàbá ṣe bó ti wà yìí, yóò ná tó bí 10,000.
Ẹ fi dá mi lójú pé tí n bá ti lò kò sí wàhálà.
Tó bá jẹ́ wípé kò dá ọ lójú, tó bá ti ń bọ̀, ìwọ ọ̀rá àgùntàn kan dání. Tàbá ṣe tán, àwa súnmọ́gùntàn lọ́rùn, àwa ní kò rọ́ bọ̀lù.
Ẹ tẹ́sí ẹ̀ lágùntàn.
Tágùntàn bá ti kú, wà ní kò padà fún mi kí n jẹ́. Kójú bá ń lọ, ohun tó dájú ni ogun ọba bá tèmi náà ni.
Ṣé wàá rí bàbá, owó tẹ́lẹ̀ fẹ́ gbà yẹn kọ́ ni problem. Tó bá ti dájú pé tó bá ti tẹ̀ sí mi lára kò ní ràn mí.
Kò lè ràn.
Bàbá ẹ gbàgbé.
Kò lè ràn.
Ẹ gbádùn mi.
Ṣé ẹ̀yin ò gbọ́ ń gbọ́ ogun Àgbẹ̀kọ̀yà ni?
Àgbẹ̀kọ̀yà ó ti pẹ́ mú
tó ṣẹlẹ̀ ńgbà kan. Bàbá tèmi ló ń ṣoògùn fún Tàfà. Tàfà Kùfò, bàbá tèmi ló ṣoògùn fún. Ara oògùn náà rè òun lòún wò nínú ìwé yìí. Mo wá sọ fún pé nǹkan akọ̀ògùn ni ọ̀wá ní ṣé yóò ṣiṣẹ́.
Kò sí wàhálà. Èló lẹ́gbẹ̀rún lọ́dọ̀ mẹ́wàá yẹn ní.
Ń gbọ́ èló ní 10,000?
10,000 naira.
10,000.
10,000 naira
péré. Bàbá tó bá di jẹ́ 10,000 ẹ má wọrí.
Kò sọ wágùntàn bẹ́ẹ̀ o. Ìwọ ló rà yẹn òun wá tó bá fẹ́ mú òkú fẹ́ dán wò ń bí ọ̀rá gùntàn wá ní o.
Bàbá tó bá ti dá yín lójú kò ní ìdágùntàn.
Àwọn ti parí.
Ya Latifa suni ya ma kullama dama la murjala madama ya giyasal mustaghithina wa ya mamad al hukmu idha ma kama nafis al amru alaina sunyata innama al amru alaina azuma ya giyasal mustaghithina wa ya mamad al hukmu idha ma kama. Yawa Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ṣe rí láyé tí kò wá nínú àwa ilé wa ilà wa yíyú ha. Ìmọ́lẹ̀ Ọlọ́run tó tàn sí mi lórí ọ̀rọ̀ yìí. Àfọwọ́fà yín ni gbogbo ohun tó ṣẹlẹ̀ sí yín, àfọwọ́fà yín ni. Ṣé wá rí àfọwọ́fà tí ó ṣẹlẹ̀ sí yín yìí tí ó kó bá ìrìn àjò àwọn ọmọ yín yìí, ẹni tí ẹ ṣẹ̀ àfi tá a bá rí i kó ṣàdúà fún yín, tó bá ti ṣàdúà fún yín tó ti yọ́nú sí yín, wàláhì kò sí wàhálà mọ́.
Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá, àgbà tó rò fọ́ ìka tó ṣe bọ́ba yẹ òróhùn àṣegbé kan ò sí àṣepamọ́.
Hello, Motúnráyọ̀.
Hello.
Afọ Motúnráyọ̀, mo rí miss kúrẹ́ǹsì, mo dẹ̀ ní kí n pè padà. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan kan? Ẹ kí ló sọ? Wọn ò sí nílé, wọn ò sí nílé. Ìjọ mi ìmọ̀ ọ̀rẹ́ mi ló wá ń sìn Láìdé, Láìdé ọ̀gẹ̀dẹ̀, òun ló wá ń sìn kí n ṣòun débì kan, ó ló fẹ́ lọ ra nǹkan ní Shoprite tó wà lájà yẹn. Ah, ó máa pàkà tó dé o, atálẹ̀ o. Motúnráyọ̀ ò lè dúró because ó máa fún mi lówó, ó máa fún mi lówó, ara ẹ̀ mo ti ń rówó. Ẹ ẹ hello, ẹ ọlájà fọ ọtí pé kí ni ẹ hello. Kí ló ṣe ọmọ yìí?
O ti lọ síta, o ti lọ kọ́ làbí? O ti lọ kọ́.
Ìbídùn, Ìbídùn, ṣé ọ̀rọ̀ kọ̀ kò ṣe kọjá gbèsè kan náà? Ìbídùn jọ tọrọ, ṣé òótọ́ ló lóyún fún mi lóòótọ́? Ṣé lóòótọ́ ló lóyún? Sọ̀rọ̀ náà.
Irú ọ̀rọ̀ kàtìkàtì wo nìyẹn? Ah, ṣé mi ò mẹ́ni tí mo lóyún fún àgbà tó ń ṣe òwò mọ́ ni?
Ó ti wá mú ọdún ṣẹlẹ̀, eyín ẹ̀ mú ìṣòrí oyún ẹ̀ mò ní iṣu pẹ̀lú ẹ̀, wọ́n ti ṣù tí mo ní ọ̀rẹ́ Motúnráyọ̀, ṣé kò ní di wàhálà? Ẹ ṣé kò ní sí wàhálà?
Wàhálà tiwa.
Túndé, Túndé. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni mo gbọ́ tí mo wà lẹ́nu ọ̀nà mi báyìí. So ìwọ excuse ẹ láti wá pick call mi, láti receive call mi, àbí tó sọ fún mi pé o wà ní ibì kan wà ní.
So lóòótọ́ ló fún lóyún. Ìbídùn. So ọkọ àfẹ́sọ́nà mi ló lóyún fún. Ẹ ò rí ẹlòmíì mọ́ tó dẹ̀ mọ̀ pé ọkọ àfẹ́sọ́nà mi ni.
Jọjọjọjọjọ, ibi tó bá jíjọ èdè ni kò mọ̀ o. Kí ló dé? Ṣé mi mo ní kó má ráyè fún boyfriend ẹ̀ ńgbà tó ready? Àbí jọ kọjú sí ẹni tó yẹ kó kọjú sí, má kọjú sí mi, kí ló ṣẹlẹ̀?
Èyí tí Mùtúráyọ̀, wọ́n ló fa o, wọ́n ló fa gbogbo tó ṣẹlẹ̀ yìí, torí bá a sọ fún mi pé ó yá, ó yá, ó yá, ó yá, wà ní òtí rẹ̀ di òtí rẹ̀ di òtí rẹ̀, gbogbo òtí rẹ̀ tó sọ sí òun náà ló fún mi lọ́dọ̀ Ìbídùn sí.
Òun ló jẹ́ kó fún Ìbídùn lóyún àbí? Torí mi tí ì rẹ̀ dé àbí? Kò ń ṣẹjọ́ ẹ̀yin méjèèjì. Ẹ̀ẹ́dẹ̀ bí láyọ̀, mo fà yín lọ́lọ́run lọ́wọ́.
Mùtúráyọ̀ máa ń lọ. Mùtúráyọ̀.
Kí mi tó ṣì o. Kí ló dé ṣo fẹ́ tẹ̀lé lọ?
Èmi ò tẹ̀lé Ìbídùn, ṣé nítorí owó ni àbọ̀wọ̀ ẹni owó ni àbọ̀ ṣé mi ṣe ni.
Motúnráyọ̀, a ní kó jọ kó dáríjì mí. Èmi mọ̀ wípé mo ṣẹ̀ ẹ́ gidi gan. Mo ṣẹ̀ ẹ́, dáríjì mi. Ó ìyà tí ó fi ń jẹ mí ó pọ̀ jù. Ṣàánú mi.
Ìbídùn, ọ̀rọ̀ àtọ́dún wo ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Ọ̀rọ̀ àtìgbà wo? Ọ̀rọ̀ tó ti kú tó ti rùn. Ọ̀rọ̀ àtọ́dún wo ni màá ṣe máa wá bínú láti gbà yẹn títí dìsín?
Túnráyọ̀ má sọ bẹ́ẹ̀, ó tó kó bínú, kódà ó tó kó faraya jù báyìí lọ, àmọ́ jọ ó ti pa mí sáyé. Mo ti ń ṣèdí, mo ti ń rùn. Jẹ́búrẹ́ ṣàánú mi.
Ìbídùn, èmi ti dáríjì ẹ̀. À ń ṣe lọ́hùn ọba, a dẹ̀ ń bẹ̀ ó ń gbọ́. Bí lè ta sí àwọn èèyàn lásán, ta ni mí níwájú Ọlọ́run? Ọ̀rọ̀ àtìgbà wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ tó ti kú tó ti rùn. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run ò pè mí àti Túndé pọ̀ ni. Tọ́lọ́run bá pè mí àti ẹ̀ pọ̀, èmi ni máa bímọ fún, kò ń ṣèwọ̀. Mo ti dáríjì ẹ o. Ó bóyá kò tún wá ronú, bóyá kò ronú jinlẹ̀ dáadáa séèyàn míì, bóyá èèyàn míì ló tún wá ṣe. Ronú dáadáa torí ọwọ́ tèmi rèé o, funfun ni o.
Lẹ́yìn tẹ́ ní kí n lọ ronú, mo mà ti rò ó. Mo dẹ̀ ro kan ọ̀rẹ́ mi Túnráyọ̀. Mo dẹ̀ tọ̀ Túnráyọ̀ lọ. Mo bẹ́ẹ̀ Túnráyọ̀ láti máa fi yé mi wípé sẹ́, àná òun ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ àwọn ọmọ mi. Lóòótọ́ o, mo ṣẹ̀wọ̀n gbà yẹn. Àmọ́ òun ti dáríjì mí. Kódà ó fi yé mi wípé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀wọ̀n, òun ò tiẹ̀ ń rò ó, òun ò rántí mọ́, òun ò rò ó mọ́. Àfà, àfà, ẹ jọ̀ọ́, àbí nǹkan mi wà ń bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ fún mi?
Ah, ìyá wa.
Náà.
Al-ulama'u warasatul anbiya. Ṣe rí àwọn àfáà wa tó jẹ́ àrólé ànábì Muhammad, ntọ́lọ́hun ò bá gbé fún wọn, wọn kì í gbé. Ntọ́lọ́hun ò bá nìkan sọ, wọn kì í sọ. Kò sí nǹkan kan mi bẹ́ẹ̀. Ṣe rí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tí ọgbọ́n orí bá ti kú, ọgbọ́n náà ò wúlò mọ́ o. Bójú bá ti fọ́, ó di dandan kí ẹsẹ̀ yìí kó ṣìnà. Bétí bá ti di, kò sáré wẹ̀yìn wò mọ́. Béèyàn bá ti ń rìn tí ò bá ti wẹ̀yìn wò, ó ń tọ̀ ń dòkú nù. Ṣe rí ẹni tẹ́ ẹ lọ bá, wàláhí tàláhí thumma billahi làzíláwà, kò mọ nǹkan kan.
Ha.
Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe ni pé ẹ tún lọ tún jòkójòkó náà ni ẹ tí ì débi tẹ́ ẹ lọ.
Ha.
Látàjàbá mẹ́nàkálẹ̀ kékeré fà wá balẹ̀fàjàbá mẹ́ta lèmi kẹfà ń bẹ́ẹ̀ kọ́ onílàtàkùn kọ́dísà bàtí àríbá bùhú kúlù mọ́sára aládàrẹ́bẹ̀ wàsọ́l fìdíyàdìlẹ̀ ìlìmẹ̀rẹ̀ gámúlẹ̀ dáwà jamalu lẹ́lẹ́mà ìzìlá olè àmà àjàmálò lẹ́lẹ́mà ìzìlá olè àmà.
Òòṣà òkè tó dáyé olú ọ̀run.
Ẹ túrọ̀ túrọ̀ ẹni tẹ́ ẹ bá ṣẹ̀,
Máa má jẹ́ kí n gbé kí n dàgbà sábẹ́ èébú.
tẹ́ ẹ bá ti rántí, tẹ́ ẹ bá ti dọ́dọ̀ ẹ̀, tó bá ti yọ́nú sí yín,
Ìwọ látọ̀nà mi, jọ̀wọ́ sinmi débìrè.
subhana rabbika.
Baby, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ these days.
Má jẹ́ kí n ṣìwàwù.
Kí ló ṣẹlẹ̀?
Business yóò yá. Like, tó bá pẹ̀rún fún wọn, máa ní 200. Ẹ ó ti pọ̀ jù, 180 ó ti pọ̀ jù. I'm even tired, ó ti sú mi. Ṣe ló dàbí pé à ń bẹ̀bẹ̀ kan tó wá rarun báyìí.
Mo rò pé o ṣe try niche marketing. Get your own target. Mọ àwọn tó fẹ́ ta irun ẹ fún. O lè wà ní mainland. Tó bá ṣe fẹ́ dúró sí mainland, wàá dúró sí bí side Ìkẹjà tó wà ní central or Surulere. Bó ibi tó wà yẹn ò lè help ẹ̀ náà.
Okay. Oh,
Tó bá pẹ́ pé o fẹ́ ra irun, fẹ́ ta irun sìn, àwọn tó wà bẹ́ẹ̀ wàá gbé fún 200. Surely afford it. Wọ́n náà rò.
that's true.
Nǹkan tí mo feel pé màá ṣe fún ẹ ni pé bí a kì í bá get space in Lekki, wà ní island, wà ní ibi tó wà òkè, at least àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n á lè ra àwọn gidi lọ́wọ́ ẹ̀.
Oh, thank you, baby.
Wọn ò ní máa price ẹ ní kíní.
Wow. Thank you. Thank you. I really appreciate it. Baby, what?
Give me a moment. Just a moment, mo bọ̀.
Okay. All right. Well, baby, wait. Baby. Baby. Baby, in shop. Lekki. Baby. Oh, God. Ó ti bẹ̀rẹ̀.
Madam, ìgbà tí mo rí case file yín ni ó jẹ́ kí n wà interested nínú ọ̀rọ̀ yín ni mo ṣe ní kọ́ ní kí n wá. Níbí báyìí mo kà pé ojoojúmọ́ lẹ máa ń kó between 2 to 3 million naira lọ sí bank.
Bẹ́ẹ̀ni mà, ó ṣe jẹ́ gan nìyẹn mà.
Every day.
Bẹ́ẹ̀ni,
Okay. And ẹ ti ń ṣe for a couple of months nsìn.
bẹ́ẹ̀ni mà.
Like, bí how many months ago lẹ ti bẹ̀rẹ̀?
6 months ago, oṣù 6 sẹ́yìn.
Lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ dẹ̀ máa ń kó lọ sí bank every day bẹ́ẹ̀.
Every day.
Wow. Okay. Ẹ má bínú. Irú iṣẹ́ wo lẹ wá ń ṣe tí ẹ fi lọ ń deposit between 2 to 3 million sí bank every day?
Káràkátà ni mo ń ṣe mà. Ata ni mò ń tà.
Okay.
Àwa bí mẹ́fà la wà nínú group yẹn. Ọjà tá a bá ti tà lójúmọ́, èmi ni mo dúró gẹ́gẹ́ bí accountant tó máa ń kówó fún tí màá lọ deposit sí bank.
Oh, okay. So reason yẹn tẹ́ ṣe máa ń gbé owó lọ sí bank every day.
Bẹ́ẹ̀ni mà.
Okay. Ta lẹ wá fura sí láàárín yìí pé bóyá ẹni gbọ́n mi sí omi ọ̀tọ̀ àbí nǹkan kan?
Mi ò fura sí anybody. Mi ò fura sí èèyàn kankan.
Ibi ọjà gbogbo ni ọjà yìí wà?
Side Alápẹ̀rẹ̀ ni mà.
Alápẹ̀rẹ̀. Okay. All right. Reason tí mo ṣe pè yín, like I said earlier, ni pé I was interested in your case. So mo ní pé kí n bá yín ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò díẹ̀. Ẹ worry, Ọlọ́run á fún wa ṣe, we are on it. Tá bá dẹ̀ ti rí nǹkan kan àbí tá gbọ́ nǹkan kan, àá fi tó yín létí. Àmọ́ a tún lè pè yín fún ìfọ̀rọ̀wọ́rọ̀ mi. Ẹ jọ̀ọ́ kẹ́ fún wa ní time díẹ̀. All right, thank you very much. Yes, sir. You can take the files back.
Okay.
Ṣẹ́gun, kí ọjọ́ sí mi lọ́fíìsì.
Alpha.
Gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Ó wà níbẹ̀.
Ẹ sure.
Ah, ó wà níbẹ̀. Everything ti wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàṣàánú mi. Ẹ jọ̀ọ́. Obìnrin lẹ́yìn ẹ tún máa understand.
Ṣàlera mọ́ nígbà tá a dé ibà.
Ah, rárá sà.
Ẹ̀dẹ̀ ń wà bí olè, àbólè ni wà ní.
Ẹ̀yin, ẹ̀ ṣọlẹ̀. Gbogbo ẹ̀ rèé. Gbogbo ẹ̀ rèé.
Gbogbo ẹ̀ wo lẹ ń pariwo?
Yeah.
Àǹtí, ṣebí kan lẹ gbé sétí yìí. Ṣé ẹ mọ̀ pẹ́rù wà ní? Ṣé mo ní láti rọ fáńdù yín sìn kẹ́ tó bọ́ síbẹ̀?
Ẹ tún fẹ́ gbélé.
Ẹ bọ́ kí ní sílẹ̀ jàre.
Mo ti bọ̀. Ẹ má bínú. Mo yé etí mi ti já o. Yé.
Ẹ má
Ọ̀yá, mo ti gbọ́, mo ti gbọ́ o, mo ti gbọ́. Ọ̀yá, òun nìyí.
Babe, alpha, confirm am.
Gbogbo ẹ pé.
Ẹ má wojú mi o.
Yé, mo ti dojú bò.
Ṣé tí mi rí?
Ah, rárá sà, ó ti sà.
Ṣé tí mi rí?
Yé Jésù, ànábì, yé, mo gbé o. Hey.
Ẹ̀bìlà ẹ̀bìlà fún wọn, wọ́n mú ní sọkún, wọ́n pani lẹ́kún, wọ́n lání láwọ́ gbà, àwọn gangan la gbé wìrì.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ewele ooo.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ọmọ ìyá mẹ́ta o, wọ́n ti ewele o, ojú wọn ti ewele ooo.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ọ̀rẹ́ mi, àbúrò nǹkan tí mo rí lórí social media ń sìn.
Kí ni ẹ̀?
Wanted màmú rí yìí.
Nǹkan tí mo ti rí tipẹ́. Ṣé Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀ kọ́ ni? I've seen it before now. Although nǹkan tí ò jẹ́ kí n ti sọ fún ẹ ni pé I'm just trying to figure it out if it's a lie or true. Ṣùgbọ́n kéèyàn má sọ nǹkan tójú ẹ̀ ò tó, mi ò fẹ́ wàhálà. That's right, but I've seen it before.
Like, are you for real?
Of course, I've seen it. It's right there.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi. Business ńlá ló wọlé fún wọn báyìí.
Okay.
Ṣé o mọ nǹkan tí mo rò? Èmi rò ó pé tá a bá mú Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀, tá a bá fún wọn lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ńkọ́, owó lé wọlé fún Adé yẹn.
Babe, ẹni tí ò mọba, òun ló ń fọba ṣeré. Ọ̀rọ̀ Káyọ̀dé àti àwọn àbúrò ẹ̀, òun ló kàn sọ jábútẹ́ bẹ́ẹ̀ yẹn. Mi ò ní interest o. Mi ò ní interest nínú ẹ̀, jọ.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, gbàgbé. Kí ni tiwa? Ṣáà la fẹ́ mú Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀ ni? Kò sí nǹkan tá a fẹ́ ṣe. The only thing tá kò máa ṣe ni ká kọ fún àwọn ọlọ́pàá ní details Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀, kó dẹ̀ mú wọn, kó dẹ̀ fún wa lówó títí wa. That's it.
Ohun tí ẹran bí òòrè kọ́ ni Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀. Please, mi ò ní interest. Ṣé fúnra ẹ, please.
Ta ni Káyọ̀dé níwájú àwọn amúnimóògùn? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ká ti gbowó wa ní kókó.
Tó bá rí bákan náà. Mi ò ní interest.
Wo mọ̀ máa kó tó máa ń sún mi lọ́rọ̀ ènìyàn, ó ti máa ń bẹ̀rù jù. Ṣó fẹ́ lọ sọ fún wọn pé wọ́n.
Ẹ kú jókòó. Wọ́n ní ẹ mọ ọ̀nà tí a lè gbà mú Káyọ̀dé àti àwọn àbúrò rẹ̀.
Bẹ́ẹ̀ ni màá, ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀ẹ́n, that's good. Yeah, fill me in.
Ẹ jọ̀wọ́ ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ béèrè pé ètò owó tẹ̀yìn ọlọ́pàá ti ṣe kalẹ̀ fún èèyàn tó bá ṣe àtọ́nà láti mú Káyọ̀dé àtàwọn àbúrò ẹ̀, bóyá ó ṣì wà nílẹ̀.
Ah, wà lẹ̀.
Torí ẹnì kejì mi yìí, òun ni girlfriend Káyọ̀dé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ́ ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Ẹ káàbọ̀.
Yes ma. Lótìtọ́ èmi àti Káyọ̀dé àti fẹ́ra rí. Ṣùgbọ́n nígbà tí mo ti mọ̀ pé òun àtàwọn àbúrò ẹ̀ adigunjalè ni wọ́n, ni mo ti bẹ́sẹ̀ mi sọ̀rọ̀ tèmi ti fi sílẹ̀.
Okay, ó ṣe work náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ bá mi summarize bẹ́ ṣe mọ̀ wọ́n, ibi tẹ́ ti pàdé, àti pé níbo ni ẹ mọ̀ tó ń gbé, tó ń jẹ sí, àwọn tó like láti máa jẹ, àwọn nǹkan tó fẹ́ rárá, àwọn nǹkan bẹ́ẹ̀.
Okay, ẹ mo.
Ẹ pẹ̀lẹ́, ẹ calm down. Wait, do you need water? Ẹ calm down. Officer, kí lélẹ̀?
Mi ò understand ma, kò yé mi ma.
Hello, hello. Come to my office now. My boss is in. Come and join us. Ah, mo mà ti sọ yín lọ sẹ́yìn. Officer!
Yes, ma.
Where are you going?
Yeah, I'm coming.
Are you running away from your job?
No, ma.
Come here!
Yeah, yes, I'm coming.
Officer!
Ẹ̀yin ìyá mi àgbààgbà, ajígbọ́wọ́ fújà lẹ́kùkùté, òdìdí mọ́dẹ̀ ẹni ìpórí. Mo ti jẹ, mo ti mu, mo ti ṣàgbọ̀n ọ̀sàlẹ̀ wóríwórí. Ayé patíkọlà gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀ ní ejò bíná bá jólóko ìran màjàlá sì délé ròyìn. Wòmí, ohun tí ń bẹ lára arákùnrin yìí ó tóbi ó jurin lọ. Wọ́n ti ṣe òun náà, ó ti jiná. Ó mọ dídá ọwọ́, bẹ́ẹ̀ ni ó sì mọ títẹ̀ ẹsẹ̀, ó mọ pàlàbá ẹbọ ṣe. Àmọ́ èèyàn ò ní níná lékítòdé ó má jò.
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. N ó wá sí oore kékeré kan fún ọ. Wọ́n fún ọ ní kinní kan. Òmò ayé ni wọ́n pè é. Kí ni mo pè é? Òmò ayé. Kinní yìí ló fi sábẹ́ ìrọ̀rí rẹ tó fi sùn. Àbúrò mi ò yé. Gbogbo ohun tá a fẹ́ lò pátá láti fi kágun arákùnrin yìí kò. Òun làwọn rúmọlẹ̀, àwọn ìyá mi ajímájẹun tó léegun, àwọn ọ̀pàkí ọ̀làkí alágogo dẹ, wọ́n fi wọ́n. Tó bá ti wá fi wọ́n tán, jẹ́ kí n mọ̀, má jẹ́ kí tì mí ó di sí i. Má dáàdì àgbà o, má ní kí la rí nájà ń wí o. Èmi òkòkò mẹ̀kí ọmọ ajímú tábà oògùn. Èmi jákàndùn ọ̀tọ̀rọ̀ agbọ̀ndẹ́rù jákàdí lọ́jọ́ ejigbó mẹ́kùn. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́tọ̀ rinrin. Èmi lọmọ erin gángan lé. Ọmọ erin gàngán òde, ọmọ erin ajíbẹ́wà jí, èmi lọmọ erin ajíbóògùn sọ̀rọ̀. Yóò jẹ́ fún ọ, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ṣàfọkàn rẹ balẹ̀ ńgbà.
You're welcome.
Bọ̀, ta ló ń kúnyàn fún ẹ tó ní tọbẹ̀ òjò? Sọ fún mi, kí ló dé tó ń wá mi? Èmi Káyọ̀dé, ọmọ bíbí inú Ìbídùn, ọmọ Àṣàkẹ́, èmi máa rẹ́yìn.
Hello, bàbá.
First floor! First floor! Ta ló bí yín? Ta ni ẹ? First floor! First floor! Kí ló ṣe? Ah! Move it! First floor! Idiot!
Down! Let's go! Káyọ̀dé! Káyọ̀dé ọmọ ìbínú. Ìbínú ọmọ Àṣàkẹ́, ìwọ tún ni.
Tọ́ba la máa mú èyí, ọ̀la la máa mú. Àbámọ́dá kan kì í já tiẹ̀ tọ́ba ṣẹ̀. Gúdọ̀.
Ẹ̀bìlà ẹ̀bìlà fún wọn, wọ́n mú ní sọkún, wọ́n pani lẹ́kún, wọ́n lání láwọ́ gbà, àwọn gangan la gbé wìrì.
Ewele, ewele, ojú wọn ti rewele.
Ewele
Ewele,
ọmọ ìyá mẹ́ta
ewele, ojú wọn ti rewele.
Bá tí bá rí bọ̀bọ̀ yẹn, ó kàn ń gba ìbọn nínú afẹ́fẹ́, gbàbọ́n lára ògiri, dọ́fẹ́, pínyàn sí méjì. Máa fẹ́ béèrè pé ṣé irú oògùn bẹ́ẹ̀ yẹn wà ní.
Torí ẹ̀ ló wá ṣe dá mi dúró.
Mo ti ágí òun lé ní. Mo ní ó wà, àwọn àbúrò mi sọ pé kò
Ó wà, ó wà, ó wà lóríṣiríṣi. Ṣèbí ọ̀rọ̀ máa bá mi kọ àwọn oògùn lẹ̀. Inú ìwé oògùn tí wọ́n ń kọ òun, ìwọ ọ̀rọ̀ àwọn oògùn tó le tó lé nú ẹ̀ ni. Èyí tó le jù tó dárúkọ yìí, ká gba nǹkan nú afẹ́fẹ́, àbí ká ti inú ògiri bọ́ sódì kejì, àbí kéèyàn jáwé látara ògiri, àbí kéèyàn wọlé lóyè, gbogbo ẹ̀ ló wà nù ìwé oògùn tó ń bá mi kọ. Kò sóògùn téèyàn wá láyé tó bá dé nínú ìwé òun, ó kún bẹ́ẹ̀ bìbà kí ló ti ń ṣòkú lọ́rùn. Á kọ oògùn, ó kún bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ìjọba ṣe dá mi dúró, tí n bá dé àá máa sọ ìtókù. Ṣó ti gbọ́? Fọkàn rẹ balẹ̀.
Oògùn wà nínú ìwé yẹn.
Pátápátá, kódà ètò jù bẹ́ẹ̀ lẹ́gàn tún bẹ́nu ẹ̀. Kéèyàn gbọ́ lọ sófurufú, kó lọ kó lọ́jọ́ 7 sámọ̀ kó tó wálẹ̀ ń bẹ́nu ìwé òun. Owó yẹn dàbẹ́ nínú tẹlifíṣàn, òun á jẹ́ tó jọ lójú.
Ó jí ní kùtùkùtù, ó gbójúde àwọn ẹlẹ́yẹ lọ. Wọ́n dífọ̀ wọ́n rí mìkì. Àwọn ìyá mi níta ló ń dífọ̀ wọ́n rí mìkì. Ọ̀rúnmìlà náà òun lòun òun ajírógun aládòogun, òun lòun dífọ̀ wọ́n rí mìkì. Wọ́n ní kí ló dé tó ń dífọ̀ wọ́n rí mìkì? Ó nítorí aboyún ilé tí wọ́n rọbí lọ́wọ́ tí wọn kò lè bí. Ó nítorí àwọn àgàn tí wọ́n ń sùn béèrè ọmọ tí wọn ò tí ì tọ́wọ́ àlàbòṣù. Ó nítorí àwọn ọkùnrin ìdùbílẹ̀ tí wọ́n ń fi ojoojúmọ́ ṣàìsàn tí wọn kò lè dìde.
Ọmọ ìyá mẹ́ta tójú wọn ti rewele. Ìgbà eṣinṣin kò lè dènà dọ́wọ́ wọn.
Ògùn bẹ́ o, agbára ń bẹ o. Wọ́n mọ̀rúkọ tewé ń jẹ́, wọ́n mọ̀rúkọ tògùn ń jẹ́. Àwọn ọmọ ìyá mẹ́ta bí wọ́n bá dé yín lálejò ẹ ó sọkún. Alánilọ́wọ́ gbà ó. Orin bọ̀nà ayé yìí wá ń lọ. Ayé ti dorí kodò, kílódé kílódé kíni kí wá wẹlé.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ẹkùn ni wọ́n, ojú wọn pọ́n. Àwọn ni kìnìún ti ń bú ramúramù nínú igbó.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ewele ewele kàmú kaná tìlímàlú yẹlẹ sinikama bìgìlìmù na ewele ojú wọn ti rewele o.
Ewele, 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 ojú wọn ti réwele.
Ṣé ti pé gbólóhùn yẹn sí?
Mo ti pé gbogbo ẹ̀ sí, mo ti pé gbogbo ẹ̀ sí.
Gbogbo ẹ̀.
Wọ́n pèsè, wọ́n ti pèsè. Ẹ gbà kẹ́ mú.
Ó yá, ó yá, ó yá.
Ẹ mú sí i. Ẹ pẹ̀lẹ́.
Èrò ẹ̀yàgò,
Easy. Easy.
Kò sí nǹkan kan. Tábà ní a máa mú ènì, lára máa mú.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan.
Ó ṣe máa jẹ́ díẹ̀ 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 díẹ̀.
Hello, ọmọ Yẹmisí, ó káre.
Ẹ̀bìlà fún wọn, wọ́n mú ní sọkún, panilẹ́kún.
Sórí gbàgede tá a wà yìí, níbi tó wà ń bẹ̀ ń, mo fẹ́ kó o wá ẹyin ìbílẹ̀ 16 pẹ̀lú epo pupa. Epo pupa yìí ó fi para. Ẹyin 16 yìí ó tó yíká rẹ báyìí, ó wà wà ní jìgùn ẹ̀ yẹn láàrin. Wọmi apá yìí ò ní ká ọ, kò bá wọn wá kan ò lè bá wọn lọ, adágún mi ò ní bẹ́rí sàn.
Ìgbà eṣinṣin kò lè dènà dọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ó káre.
Ògùn bẹ́ o, agbára ń bẹ o. Wọ́n mọ̀rúkọ tewé ń jẹ́.
Owó ètí ìtòwó ẹ̀kọ́ dẹ̀ náírà.
Ó kí ni again?
300 lówó ẹ̀ sọ ti ọ̀gá fún mi lọ.
Ẹ̀yin bá sọ pé 300 lówó.
300 anybody mọ̀ pé ó ń gbọ́kànlá láti gáréjì dé ibà 300.
200 máa gbé, kí ló ṣẹlẹ̀?
Àlàyé 300 lówó ẹ̀kọ́ dẹ̀ náírà.
Aláyẹ̀ fi mí darí.
Àlàyé wá jáde, kí ló dé gan? Fẹ́mi lówó mi, kí ló dé?
Ah, kí ni gbogbo ilé ẹ̀gbọ́n yìí? Ah, ẹ ṣe máa
Wá, kí ló máa ṣe gan?
bẹ́ẹ̀ lọ.
Kí ló máa ṣe gan?
Ah,
Ọ̀gá, fẹ́mi lówó mi, owó ẹ̀kọ́ dẹ̀ náírà jọ, kí ló ṣẹlẹ̀ gan?
ẹ ṣe máa
Hello guys, kí ló ń ṣẹlẹ̀ tẹ́ ń pariwo ni?
mi wà ní ọdún àti máa fi mo fẹ́ fi sí.
Ẹ máa ṣe gan, mo gbélé láti gáréjì máa rí ọ̀gá tó ń gbé 300 dé ibà ó fún mi tí ẹ̀ lówó ẹ̀kọ́ dẹ̀ náírà. Ǹgbọ́n báwo ló sì jẹ́?
Ó gbé mi láti gáréèjì ni o. Àdẹjọ sọ̀rọ̀ pé ìgbà tó wá gẹ̀ẹ́dẹ̀ báyìí sọ wọ́n á bèèrè 300, 200 ẹni máa ń gbé tẹ́lẹ̀, wọ́n á bèèrè 300.
Ǹjẹ́ o sọ fún pé 300 ni? Lóòótọ́ mi ń sọ fún ẹ, anybody tó ń gbọ́kàrà láti gáràjì mọ̀ 300 ni.
Nígbà tí o béèrè lọ́wọ́ ẹ pé iye tí o máa gbọ́kadà ni. So next time wàá sọ fún ah 300 mo máa ń gbé tèmi o. Ẹ́ so ebó ní nǹkan tẹ̀jọ ṣé ẹjọ́ sọ̀rọ̀ rárá ni?
Àjọ sọ̀rọ̀ owó, àjọ sọ̀rọ̀ owó.
Anybody ti mọ ẹ tó ń gbọ́kàrà só ti yẹ owó ẹ̀kọ́ dẹ̀ náírà.
100 naira ló
Ẹ má fún iye tá máa ń gbé nìyẹn, ẹ má fún.
100 naira lówó ẹ̀.
ó dẹ̀ ní kí wọ́n fún sọ̀rọ̀ ó fún ni. Ṣé kẹ́ máa ṣe kẹ́ máa
Ẹ ṣe gan. Ọ̀lẹ́
Aláyọ̀ kí wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o, kí wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn
kẹ́ máa dànù.
àlàyé dúpẹ́ láwọn ọ̀tọ̀ ọlọ́ẹ̀gbọ́n tó jẹ ilé èso ti yẹ ọlọ́ẹ̀gbọ́n tó jẹ ilé àgbo mi tó máa gbé lọ́wọ́ ẹ̀.
o. Kí wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn o. Wọ́n sáré gba 300 láti bẹ̀rẹ̀ sí ìbáyìí 300.
Dàkẹ́nu ẹjọ́.
Ara yóò balẹ̀ o, ara yóò balẹ̀ rárá.
Wọ́n bí
Màá mú lọ́jọ́ mi, ara yóò balẹ̀ á balẹ̀ wá.
wọ́n tó rówó sùn, o tún la ẹnu, o tún fọ́.
N gbọ́dọ̀ nẹnu na bọ̀bọ̀ yóò lè ní bọ̀bọ̀ yìí na ibi ó ti gbé fẹ́ máa gba 300.
Next time tí wọn náà bá gbọ́ ọ̀kadà, ẹjọ́ máa agree pé iye tó máa san rèé o, iye tí mo lè san rèé, tí mi ò ní lè san rèé o.
Mo sì mọ̀ pé èyí tí máa ń gbé nìyẹn, sómi kò ní mi ní láti máa béèrè pé kinní kan.
Kò sí wàhálà. Kí ló ṣẹlẹ̀? Hey! Hello! Bíbá yẹn náà mo gbé sí náà. Ah, wàhálà wà o. Wàhálà wà o. Ah! Bíbá yẹn náà, ah, ó dẹ̀ ní, ẹ̀ báwo mo fẹ́ ṣe báyìí?
Lékè, ṣo ṣetán láti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ fún mi? Lékè, nǹkan tó máa fìyà jẹ lórí ọ̀rọ̀ yìí pọ̀ gan-an. Because ìwọ gẹ́gẹ́ bí amòfin, ṣó yẹ kó jẹ́ pé ọ̀lọ́ máa gbàbọ̀dì fún iṣẹ́ ọlọ́pàá? Wọ́n fi ẹ́ joyè àwòdì, o ò lè gbádìí ẹ. Ah, ah, kí irú nǹkan tó bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ under your watch? Now tell me, what kind of stupid excuse ló fẹ́ máa give? Ah, like it's a Nollywood movie.
You wan disappear, ó appear níbi tó wà. No, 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 no. You need to tell me what is going on. Now.
Yes, sir. I don't know anything about this thing. Ìjọ lójú ló jẹ́ Fèmí náà. Because mo wà pẹ̀lú ọ̀gá lọ́spítù.
Okay.
So mo dẹ̀ rí pé call kan wọlé fún wọn. Wọ́n dẹ̀ receive call yẹn.
Okay.
After that call, wọ́n sọ fún mi pé kí n lọ sí ọjà, kí n lọ bá wọn get ẹyin ìbílẹ̀ 16.
16.
Yes. Epo pupa ìgò kan.
So you are not even in that scene.
Exactly. So ìgbà tí máa padà dé hospital ni wọ́n jẹ́ kó yé mi pé ọ̀gá disappear. Mo ní láláìsí pé inú fíìmù mo ti rí pé èèyàn disappear. Báwo ló ṣe jẹ́?
Lékè.
Yeah.
Lékè.
Sir.
Tó bá ń gbọ́ gbàgàngbàgàn, agogo ẹ̀wọ̀n ló lù fún ẹ o. Yes, I am telling you the truth. Nǹkan tó wà important ni. Ta ni wọ́n rò pé?
Tó pè. Ah.
So, Baba, what is your name?
Arínájà ni mò ń jẹ́. Èmi laríná yoró, arẹ́tù yóògùn. Iná ni mí, wọn ò mójú ẹnikẹ́ni, ọ̀gbàrá ni mí, wọn ò mójú òmùwẹ̀.
Baba, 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 we are not.
Afẹ́fẹ́ ńlá rèé tí ò mójú gígígí inú igbó.
Baba, we are not in your shrine. Just tell him, go straight to the point.
Orúkọ yín ni wọ́n ń béèrè, just your name.
Orúkọ mi náà ni mò ń dá.
Ah, ìyẹn ti pọ̀ jù.
Arínájà ni mò ń jẹ́.
Good. Baba, Arina.
Arinaja.
Ẹ lè sọ òyìnbó ẹ̀ sí firefight.
Ẹ bọ́ ẹ bá mi pé tú Yorùbá yẹn pé.
Arínájà.
Baba Arinaja. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe jẹ́ sí ọ̀gá mi tó wà lórí ìjókòó tí mo wà yìí? Ìyẹn Yẹ́misí. Because ẹ̀yin ló bá sọ̀rọ̀ kó tó di wípé ààrẹ mọ́. Báwo lẹ ṣe jẹ́ sí àti wípé níbo lẹ̀yin lérò pé ó wà?
Oníbàárà mi ni Yẹ́misí.
Okay.
Èmi ni mò ń máa ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ ayé ni, iṣẹ́ tó lágbára gidi ni. Ẹ sì gbọ́dọ̀ fẹsẹ̀ yìí tilẹ̀ mú. Bẹ́ẹ̀ ni, èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ bá. Bígi bá wá bẹ lẹ́yìn ọgbà, ọgbà ò ní ya, ọgbà ò ní wó, àṣírí yín ò ní lè tú. Èmi tí mo mọ̀ ṣiṣẹ́ fún rẹ̀. Àmọ́ ọjọ́ kan tí ìbọn bọ́ ọmọ Yẹ́misí lójú ogun, àmì ara sọ mí, ọmọ orúmọlẹ̀ jẹ́ kí n mọ̀.
Okay.
Mo sì fẹ́ ní kejì, mo sì fèjì kẹta. Ó pe Yẹ́misí ní pé kó wá ẹyin ìbílẹ̀ 16 pẹ̀lú epo pupa.
What's mẹ́rìndínlógún?
That is 16.
Oh, mẹ́rin, okay, 16, mẹ́rìndínlógún.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú epo pupa, kó fi epo pupa yìí kó fi para, kó sì jẹ́ kẹ́yin 16 yìí kó yíká ẹ̀ kóun wà láàárín jìgùn.
Good, good. Okay.
Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu jù ní wípé ńgbà tí màá padà dé hospital níbi tó wà, wọ́n ní ọmọ Yẹ́misí ti pòórá. Gbẹ̀gẹ́dẹ́ gbiná, nǹkan ṣẹlẹ̀, á jẹ́ wípé ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀ nù, ó ti dèwọ̀ nù. Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ni, kò jẹ́ kó pòórá.
Ẹ ìgbà pé ìgbà tí wọ́n yìnbọn fún yẹn, àmì ara ẹ ló ẹ fìlẹ̀ pé wọ́n ti yìnbọn ni.
Bẹ́ẹ̀ni,
So yẹ kí n máa fìlẹ̀ ẹ sìn ibo lẹ fìpò wà.
bẹ́ẹ̀ni, mo rí i pé ẹ gbọ́n gan, ẹ gbọ́n gidi gan, ẹ sọlé agbọ́n mọ́rí, ọgbọ́n ń bẹ lódò okùn yín. Èmi ni mo mọ ibi tí Yẹ́misí wà báyìí àbí? Ẹ wò ó, ẹ gbọ́ mi tàbí kẹ́ gbọ́ mi dáadáa. Àkísà tó bá ti dágbére àkìtàn, igba abẹ́rẹ́ kan ò lè rán mọ́. Ó ti lọ jìnnà, ó di bẹ́ni bá ń jọ ni, ó di béèyàn bá ń jẹ́yàn, ẹ lè rí mọ́.
No, bàbá, ẹ jẹ́ ká máa la kínní dáadáa. Àwọn ọ̀rọ̀ yín wà ambiguous, as in ní iṣẹ́ tèmi ń ṣe, a gbúdọ̀ là kó yíra wa. Ó lọ jìnnà yẹn, ó kò fún mi ní any information. Ó lọ jìnnà ṣe mí pé ó ti travel jìnnà in spiritual realm, bóyá òun náà ti gbọ́fẹ́ lọ, or bóyá ó láwọn ìrìn àjò kan tó rìn tí ò sọ fáwa tó dẹ̀ sọ fún yín. So you need to make it clear. Tá a bá ń la, ẹ jẹ́ ká là dáadáa. Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀, báwo lẹ ṣe, irú ìrìn àjò wo ló rìn?
Ẹ wò ó, ọmọ Yẹ́misí ti lọ rí gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra.
What's èkuru, what's jẹ lọ́wọ́ ẹbọra?
I think he's saying she's dead.
Ẹ lè rí mọ́ o.
Ah, won't be family fine. Ilẹ̀ ò lè ní closure. Ah. Okay, bàbá, kí ni orúkọ yín yẹn náà?
Arínájà lèmi ń jẹ́. Arínájoró arẹ́tùyọ ògùn iná ni mí, wọn ò mójú ẹnikẹ́ni, ọ̀gbàrá ni mí, wọn ò mójú òmùwẹ̀. Èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́tọ̀ rinrin, èmi lọmọrin gángan lé ọmọrin gọ̀gún òde, ọmọrin ajíbẹ́wàjí, èmi lọmọrin ajíbóògùn sọ̀rọ̀. Ọ̀kàrẹ̀ ìwọ náà wó oògùn mi, oògùn bẹ láàyè.
Bàbá, lórí case tó wà nílẹ̀ tí mo fi invite yín wá sí ọ́fíìsì ní, ṣe rígbà tí wọ́n gbé iṣẹ́ yẹn fún mi, mọ́mísí mi máa ń sọ̀rọ̀ kan pé àtàrí ajá.
Àtàrí àjànàkú tí kì í ṣẹrù ọmọdé, ó rù ú torí rẹ ò ní pa. Èmi mo wí bẹ́ẹ̀ fún wa, àfi tí yóò bá ń ṣèmi ló kù. Mo ń gbọ́ ẹ.
So case yẹn ó ń ṣẹ̀rù bà mí. So òun ṣe wá bá yín pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ró mi ní agbára just like Yẹ́misí, but ẹ jọ̀ọ́, èmi ò fẹ́ kú bíi tiẹ̀, ṣe ti gbọ́? In fact, mi ò mind kí n tẹ́lẹ̀ ṣe bá lè ṣe fún mi kí n lè disappear and appear at will. Pàtó bá wù mí, tó bá fẹ́ ṣe kíní, kí n kàn gbéra, all those kind of things, kí n lè conjure ìbọn kó kàn wá sí mi lọ́wọ́, all those kind of things. Àwọn kan tí mo fẹ́ nìyẹn.
Bọ́mọ Yẹ́misí ṣe sọ lọ́jọ́ kìíní àná náà nù, tí mo sì ka wọn ẹbọ, tí mo sì ka wọn ètùtù fún gbogbo èèwọ̀ tí ò yẹ kó ṣe, mo sọ fún un, ó lọ tàsé àgẹ̀rẹ̀. Àmọ́ tó o bá ti fọwọ́ síbi tọ́wọ́ gbé tó jèwọ̀, ọmọ arákùnrin ò sì ní kú.
Okay.
Ohun tá a ṣe rèé, wọ́n mú ọ débì kan níbi tí wọ́n fi kéré wú ayé há, nítorí àdó èmi Arínájà nìkan ló ní ọrùn láti gbé ògùn dé jìgùnjìgùn ogun. Àbógbọ̀ wọ́n mú ẹ̀rìn nìkan, àmọ́ ò gbọ́dọ̀ sọ fẹ́ni kankan títí tá a fi lọ tá a fi bọ̀. Ọ̀kàrẹ̀, tẹ́wọ́ rẹ kí n wò. Èwo méjèèjì ni ọdẹ. Koríko dìde, èrò wa dìde. Koríko dìde, èrò wa dìde. Alára ní sọmọ lógo ayé, ajérò ní sọmọ lóde ìgbólú kọ́ran. Aráfẹ́ òdáyé, èrò Ifẹ̀ Oòduà. Ẹ̀yin lẹbi mí lèrè pàwọ́ mélòó ni mò ń ṣe. Mo ní wọn ò jẹ́ ṣàwo méjì, kí n ṣàwo ayé, kí n lọ rí ṣàwo òde ọ̀run. Awo ọ̀sọ́mọ lọkọlọkọ sọ́di ẹ̀jẹ̀. Bíbọ́jú bíbọ́jú.
I must commend your effort for the job you've done so far. Ẹ kú iṣẹ́ ribiribi, mo mọ̀ pé tí ń ṣiṣẹ́ dáadáa kí n tó dé. But mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan tó dájú. Kò sẹ́ni tó máa ń commend first runner up. Is that you are first or nothing? Ṣé dàpé iṣẹ́ tá à ń ṣe, we don't really look at the effort, it's the result. So I would like all hands to be on deck. Kò sí àyè fún frivolities lásìkò tá a wà yìí. Now, lórí case tí ẹ ń ṣe lọ kí n tó dé, I've gone through the file, the case file, and bóyá a ní àwọn tó tún kàwé mọ́ni lórí iṣẹ́, because ẹni tó kọ kínní kò ní good communication skill, or better still, bóyá kò dẹ̀ mọ̀wé kan ni. I need a detailed report on the case.
Actually, sir, detail situation lórí case Káyọ̀dé àti àwọn àbúrò ẹ̀ ó wà lórí system, sir. Meanwhile, ó wà nínú case file tọ̀dọ̀ mi náà. Tí bá ti dọ́fíìsì mi sìn, I will bring it to your table, then I will explain.
It should be well detailed. Mi ò fẹ́ bá ṣe kọ ilé. You get what I'm saying? And a note of warning. Kò sí àyè fún pé à ń lé àwọn boys kiri ìgboro, à ń gbà fún lọ́wọ́ wọn, à ń yẹ G-boy kiri kan. There's no time for that. What we have on ground now is very important. You get what I'm saying?
Yes, sir.
So you be on the move now and do something reasonable. I need the result before tomorrow.
So, sir.
Thank you.
Mommy, mommy.
Màmẹ́.
Mommy o.
Mommy.
Ọ̀rẹ́ kí mọ́mì náà.
Fresh mommy.
Ọ̀rọ̀ ṣe àpàṣẹ ti jẹun. Mọ́mì ṣe ti jẹun.
Kí ló tún ṣe wọn sí láàárọ̀ yìí o?
You guys, no time. My mom ma work. Mama work. Mom be good.
Movement, movement. Movement, movement.
Mommy.
Ẹ̀gbọ́n no time, no time to check
No, I love you.
Bye bye.
time.
Bójú bá fọ́,
I get a
No time to check time.
ẹsẹ̀ á ṣìnà. Bẹ́tí bá di, èsì àgọ́ la ó máa fọ̀. Bàbá mo bẹ̀bẹ̀, má jẹ́ kí n ṣe wá o. Torí pé alágbára
Agẹmọ tó ń ṣe jẹ́jẹ́ ń kú. Abèlè ń tàsé ọpọlọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Bójú bá fọ́, ó di dandan ẹsẹ̀ á kùnà. Bẹ́ẹ̀tì bá di, èsì àgọ́ la ó máa fọ̀. Òòṣà òkè tó dáyé òun ọ̀run jọ̀wọ́. Máa má jẹ́ kí n gbé kí n dàgbà sábẹ́ èèpẹ̀.
Mummy, ṣé ẹ nígbàgbọ́ nínú àwẹ̀ àtàdúrà mà?
Ìwọ látọ̀nà mi, jọ̀wọ́
Àwẹ̀ àti àdúrà.
Bẹ́ẹ̀ni mà.
sinmi débìrè. Má jẹ́ kí n ṣèwàwù torí pé ilẹ̀ lójú. Bà mí dákun, má jẹ́ n tójú ilẹ̀ mọ́lẹ̀.
Èmi ò bá ní kí jẹ́ ká máa fi àwẹ̀ àti àdúrà ran àwọn bọ̀dá lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ yí wọn padà.
Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Àgbà tó rò fọ́ ìka
Lọ máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Yes ma.
tó ṣe bọ́ba yẹ òróhùn.
Yes ma.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ máa ló wà o. Ohun àfòníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere o, ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n.
Ẹ wo inú báàgì tí mo fowó mi sí leléyìí o. Ẹni tó bá kówó mi nínú ẹ méjèèjì, kẹ́ bá mi kó sílẹ̀, kẹ́ tètè bá mi kó sílẹ̀ nísinsìnyí.
Bọ́sẹ̀, ṣó ló bá rówó náà ni?
Ìbídùn, ṣé ò wọ wíṣà? Irú accusation ló fi ń kàn mí ẹ̀? Ah, mi like you, stop ṣe bẹ́ẹ̀ o.
Ah, ẹni tó máa lówó nìkan lára ẹ̀ mú. Bí èmi àti ẹ ṣe wà yára wo mọ́.
Ìbínú, mo ní mi ìmọ̀ kankan pa owó. Ah, ṣe bóun ló lo nǹkan tó bá wù ní kó lọ fi wá ewu ẹjọ́ tó lọ́ọ́ fi mí lẹ̀.
Mo ti sọ tèmi, èyí tó bá mówó mi nínú ẹ méjèèjì, ẹ bá mi múlẹ̀, that's just it.
Because mi ò mọ olórí burúkú olòṣì má ṣàǹfààní tó máa mówó nu báàgì mi. Kò sí ìtọ́kàn mi pẹ̀lú gbogbo yẹn o. Olóṣì olórí burúkú tó mówó mi kó múlẹ̀, if not Ṣàngó ni máa fi wá o.
Ṣáà ní sùúrù.
Mi ò lè ní sùúrù o. Babe, mi ò tiẹ̀ lè ní sùúrù this time around.
Ní sùúrù.
Ọmọ kan tí máa ṣe ti pé mi ò lè ní sùúrù o.
Àní kò ní sùúrù. Ah. Ah.
Hey. Hey.
Ah.
Àfà. Ah, ó tiẹ̀ dá.
Wà wọ́n ó ti tún ṣẹlẹ̀ o. Yétúndé ni wọ́n ti mówó òun náà.
Ta ló lórí burúkú máa ṣàǹfààní ẹni tá yóò ní dáa tó bọ́ ṣáájú mẹ́ta ìlọ ní kí ló dé, ta ló mú wa lówó?
Ṣàngó ni máa fi wá o, ẹ mọ̀ mí o.
Àní kò ṣe sùúrù, ní sùúrù. Ah, ní sùúrù.
Èmi tiẹ̀ fẹ́ tọ̀ tẹ́lẹ̀ wò jẹ́ kí n bọ́.
Eré lẹ máa pè é, Ọlọ́run gba tí bá.
Àní kò ní sùúrù, ó yá nínú ilé jà lọ wà.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Jẹ́ ká lọ sínú ilé jà lọ wà.
Ẹnì ṣó, ẹnì ṣó, kò sí wàhálà, ẹnì ṣó.
Ó yá, ó yá, ó yá kẹ̀. Ṣebí wo ló fẹ́ lọ tọ̀ ni? Bí ló wá jókòó sí? Ọ̀.
Ẹ wà ó ti rẹ̀ mí, ẹ ṣàmọ̀ pé mò ń bọ̀ láti ibì kan ní tẹ́lẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó ní kálukú gbé báàgì.
Wọ ẹgbà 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 ẹ tún nìyẹn.
Ó bá bẹ̀rẹ̀ sí ní máa
Ó máa rójú olè ń sìn, kò sí ìtòkàn mi pẹ̀lú.
òun náà tún lélẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa tù.
Àdèjú mẹ́ta lọ́nu bíbá.
As in,
Ta ló ní báàgì lè?
èmi mo ní kí ló ṣẹlẹ̀?
Sori pé olórí burúkú ni ẹ.
Bíi ti báwo?
Olórí burúkú ni ẹ ṣe wá. Ìwọ ló mọ́wọ́, olórí burúkú, ìwọ ló mọ́wọ́ tí mo wọ́ tí mo Ajé mi.
Mo lẹ́mi kọ́ ni mo mọ́wọ́. Èmi kọ́ sẹ́mi kọ́ ni mo mọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé mi mọ́wọ́ ẹ̀. Ẹnikẹ́ni tó bá mọ́wọ́ ẹ̀ ayé ò ẹnikẹ́ni tó bá mọ́wọ́ ẹ̀ ayé ò ní dá, ó máa fojú sunkún ọmọ ni.
Olórí burúkú ni kẹ́ ìṣàtò. Olè ní ẹ, olè ní ẹ, olè ní ẹ, fáìgẹ̀ kó jalè olè.
Èmi kọ́ ni mo mọ́wọ́ ẹ̀. Mo lẹ́mi kọ́ ni mo mọ́wọ́ ẹ̀. Èmi kọ́ ni mo mọ́wọ́ ẹ̀.
Olè, olè.
Ẹ stop, èmi kọ́ ni mo mọ́ ẹ. Stop ẹ̀ jàre, mo lẹ́mi kọ́ ni mo mọ́ ẹ̀.
Ta ló wá mówó dé báńkì ẹ?
Mi ò mọ̀ anything nípa owó ẹ̀. Mi ò mọ̀ anything.
Olè ní olè, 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 olè.
Ìwọ Ọlọ́run ọba, ẹ̀sùn tí mi ò mọ ọwọ́ tí mi ò mẹsẹ̀ tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi. Ẹni tó bá mú owó yẹn tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi, tó bá bí igbá ọmọ, kó má jèrè kankan nínú wọn. Gbogbo bíkíbi tó bá dé, kó bẹ̀rẹ̀ sí ní máa jalè ni. Bẹ́ẹ̀ ṣe dójú tì mí, Ọlọ́run á dójú tì yín. Tẹ parọ́ olè mọ́ mi, Ọlọ́run á fi ẹ̀ jẹ yín.
Wo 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 jọ, tó bá fẹ́ máa lọ ni kò máa lọ, kí ló dé wo lẹ́jọ́ tó ń ro àbí wò lè pè á?
Mo ti sọ pé Ọlọ́run á fi ẹ̀ jẹ yín.
Ó tiẹ̀ tó èmi yìí, mo mí sọ pé mo fi ilé ayé ní lára nínú yàrá, kí ló dé? Fáìgè báyìí kó máa jalè, kó ní kó máa wòyàn lójú.
A dúpẹ́ bó ti lọ wọ́rọ́ tẹ̀ yẹn.
Ah! Àfà, ìgbà ìmọ̀ ni.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ìgbà ìmọ̀. Ẹ̀yin náà wá wo ntí ìgbà ìmọ̀, ẹ wo ohun tó dálẹ̀. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi. Ẹ wo àfikẹ́ wá rí ni.
Ah! Wà rí.
Ah.
Àfà, àfà, ní Yétúndé tó yẹ pé ìgbà tí mo wà ní yunifásitì ni mo ti rí gbẹ̀yìn.
Ah.
Ẹ mọdún tí mo ti ṣe tán ní yunifásitì ní àfà. Ah! Ọ̀pọ̀lọpọ̀ màá ló lè ti kú. Báwo gan ni mo ṣe pé bóyá ń gbé nínú ìlú yìí?
Nam.
Ẹ ṣàánú mi.
Nam. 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 Ihdina siratal mustaqim. Ọba tí ń fi ẹ̀dá mànà, Ọlọ́run fún Ànábì Muhammad ní nǹkan, ó tàn mọ́lẹ̀ sí Islam. Akwa wa akwa mukila. Bismillahir Rahman.
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو لا إله إلا هو العزيز الحكيم.
Ẹ mú kan nù kẹ́ni.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Adabu ala ila adabu lila Alhamdulillah. Alhamdulillah. Ìyá wa, Ọlọ́run ọba olùfinimọ̀nà ó tàn mọ́lẹ̀ sí Yétúndé ṣì wà láyé.
Hello, ẹ jọ̀ọ́, mọ́níjà Asphalt Hotel ni. Ẹ jọ̀ọ́, àwọn olè wà lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ ti disturb everybody báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tètè máa bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá gba àwọn èèyàn sílẹ̀, ẹ jọ̀ọ́.
Mr. Kunle.
Yes, sir.
Ẹ̀yin gẹ́gẹ́ bí mánéjà hòtẹ́ẹ̀lì tá à ń sọ̀rọ̀ yìí, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Níbo lẹ lọ níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Actually, níjọ́ yẹn, mo lọ pàdé plumber ní junction.
Okay.
So, junction ni mo ti ń bọ̀. Ni mo gbọ́ ariwo ìbọn nínú hotel. Immediately náà ni mo dodge tí mo dẹ̀ pè yín.
Nígbà tẹ́ tí ń gbọ́rọ̀ ìbọn, tẹ́ ti sápamọ́, kí ni àwọn nǹkan tẹ́ kófìrí, àwọn nǹkan wo lẹ rí?
After ìgbà tí mo drop call, mo wá ń ta, mo rí ọkùnrin méjì, obìnrin kan nínú àwọn tó wá attack àwọn èèyàn.
Kò dẹ̀ sí èyí tí ẹ dá ojú ẹ̀ mọ̀ rárá.
Rárá.
Ẹ dá ojú kankan mọ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn kí ni wọ́n kó lòtẹ́ẹ̀lì yín?
Àwọn tó lọ lọ́dọ̀ wa tó ṣẹ̀ darí abroad, wọ́n gbẹ̀rù lọ́wọ́ wọn, wọ́n gba owó, kò ń ṣe ẹnìkan, kò ń ṣe méjì.
Ó dá yín lójú pé ẹ̀dá kankan mọ̀ nínú àwọn olè tá à ń sọ̀rọ̀ yìí?
Mi ì dá anybody mọ̀ nínú wọn, sir.
Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni, sir.
Mr. Kunle, tí mo bá tún ní àwọn nǹkan míì tí mo fẹ́ bi yín, màá ránṣẹ́ sí yín.
Yes, sir. Okay, sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ?
Ẹ yàgò, èrò ẹ yàgò, ẹ yàgò fún wọn. Ẹ bìlà, ẹ bìlà fún wọn o. Ẹ bìlà, ẹ bìlà fún wọn. Wọ́n kún ní sọ.
Kí ló ṣe ń bí?
Mọ́mì! Ah, mọ́mì!
Yétúndé, kí ló kúnlẹ̀ fún mi?
Yétúndé, ṣàánú mi jọ. Mo ti ń wá etí pé ṣàánú mi torí Ọlọ́run.
Dídé! Ó dìde! First dìde, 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 dìde.
Mọ́mì, mọ́mì, ẹ dìde.
Kí ló ṣẹlẹ̀? Dìde náà, ọ̀rẹ́ mi, dìde.
Yétúndé, ṣàánú mi torí Ọlọ́run.
Oh my God, dìde náà.
Níbo ló ń gbé?
Dìde, kí ló ṣẹlẹ̀?
Níbo ló ń gbé?
Ṣọ́mọ ẹni.
Ọmọọṣẹ́ mi ní ọmọdọ̀ mi ni. Ọmọdọ̀ mi ni, jọ fún mi nọ́mbà. Ṣé kájọ máa lọ ní?
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, Yétúndé, ṣàánú mi. Ṣàánú mi torí Ọlọ́run. Ah, ṣàánú mi, ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Yétúndé, bàbá. Má bínú torí Ọlọ́run. Mo bẹ̀.
Calm down.
Ọ fún mi fóònù nọ́mbà.
Ẹ mọ̀
Fún mi fóònù nọ́mbà. Torí Ọlọ́run, ìkúnlẹ̀ abiyamọ.
080.
080.
81. Calm down.
080.
81.
81.
911 477. Good to see you. Kí ló ṣẹlẹ̀ sí ẹ now? Don't stop crying. Stop crying, okay? Stop, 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 stop.
Ìyá wa, ta la bá fọpẹ́ fún tó jẹ́ yìí lọ? Torí nígbà tí wọ́n rí yín tábánítọ̀, ẹ yọ́nú sí wa, tẹ bá lè gbà, kò sí ní tá a fẹ́ ṣe. Torí kí n sọ pé a ti ṣẹ̀yìn lóòótọ́. Ah, Ọlọ́run ò ní bà nǹkan yín jẹ́. Gbogbo ohun tó ń dùn yín nú, Ọlọ́run ò ní sọ ọ́ dìbànújẹ́. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Ẹ wo ohun tọ́lọ́run fi wá gbé wá fún wọn. Ẹ wá mọ bẹ́ẹ̀ ṣe jẹ́yàn dáadáa tọ́lọ́run ṣe yín léèyàn rẹ̀ yìí. Mo wá fẹ́ sọ̀rọ̀ kan tí ó máa jẹ́ tẹ̀m̀bí wa tazkir. It will be more more enlightenment láàárín mi àti yín. Alukurani ní ìsibìrú wasọ́bìrú wàrọ́bìtú wàtẹ́kùnlọ́ àlàálàkùn tuflihu. Tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ẹjọ́ mi, ẹjọ́ àfẹjọ́ fọlọ́ǹda. Ẹjọ́ á gbé gbogbo nǹkan ká sokùn kan lẹ̀ fọlọ́. Kẹ́ ẹ lè mọ̀ pàṣẹ ń bẹ lẹ́nu àwọn èèyàn náà. Ẹ wo ń tẹ́ ẹ ṣe, ẹ wo ń tó padà já sí. Bí bá dọjọ́ mi, ẹ ṣàmójúkúrò mẹ́. Ẹ á fi lẹ̀ fọlọ́ tó rántí ọlọ́mọdé á dààmú. Àbí àwọn rí dààmú díẹ̀. Ogun tó ti wá ṣe, Ọlọ́run níjó gbérí mọ́.
Àmín.
Ẹ̀yin náà ní má bànújẹ́ o.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Gbogbo ń tẹ́ fẹ́ lọ́lọ́run á ṣe fún yín. A'udhu billahi minash shaitani rajim.
Ohun àfoníṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá.
Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin.
Àgbà tó rò fọ́ ìka tó ṣe bọ́ba yẹ òróhùn.
Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àṣegbé kan ò sí, àṣepamọ́ máa ló wà o.
La hawla wala quwwata illa. Ẹ torí ẹ̀ mo fi lọ́nà kẹ́ dọ́dọ̀ wa ká dúpẹ́ lọ́wọ́ yín.
Ohun àfoníṣe
Now.
ọ̀rọ̀ ìtàn ní bódọ́lá. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere o, ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ìwà ìkà ò sunwọ̀n.
Tí bá move kọ. Move. Okay, tí bá ní mi ò move kọ. Move, are you move? Are you mad? Move it. Are you crazy?
Move it.
Hold that woman! Hold that woman! Madam, kí ló dé?
Move it now! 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 Move it! Now! Move it! Now! Now! No! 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 No!
Àgbà kígbe
Ẹ front wa! Ẹ front wa!
Ìgbà yìí bọ́ kọjá lọ. Ó ṣe òjèjì. Arúgbó ń sọkún, omijé ń bọ̀. Ìgbà yìí bọ́ kọjá lọ. Bàbá ọ̀run oríjì mi o.
Ìyá wa, ọpẹ́ náà ni ẹja tún máa dá fọ́lọ́run. Ọpẹ́ ni. Ẹ rí gbogbo nǹkan tí Ọlọ́run ọba mi ṣe láyé kò ní ṣe nǹkan kó má fààyè ọpẹ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, tí mo bá ní ẹja àdúgbò fọlọ́run, ẹ máa wò pé wàjúrẹ́lẹ́ kàmúrátà ẹ̀ ń kọ́ńtà fàtàkẹ́ ìfàyẹ́sẹ̀ àfìdùnnú ní mọ́ní àkọ́gbé sábà yóò ya wèrè wó ya wèrè. Ẹ rí ìbáwọn ọmọ yín ibi ọkọ wọn lọ. Ọba tí ò jẹ́ kí ẹ fojú sunkún wọn ní pẹ̀tọ́ ok ọ̀dà ẹja lò báyìí. Tó bá já sí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta irú ìrìn àjò tán rìn yẹn, àlèmọ́tò bíi sábà tí gbogbo wọn bá ti wá kú ńkọ́. Ibi tán lọ yìí pẹ̀lú ògo Ọlọ́run wọn ó padà dé. Tẹ́ ẹ sì tún fojú rí àwọn ọmọ yẹn náà wà ní ikú lágbára Ọlọ́run. Ṣé wàá rí nǹkan kan yóò máa yà yín lẹ́nu dẹ́ mọ̀ pé àbádùá ò gbà ni lórí gbogbo ń tá a ṣe, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àdúrà gbà. Àmọ́ gbogbo ẹ̀dá láyé tó bá hùwà kan náà fi máa sọ pé oore lẹ́sàn-án ìkà náà lẹ́sàn-án, oore lẹ́sàn-án ìkà náà lẹ́sàn-án, ire ló bá mọ̀ ọ̀rẹ́ máa ṣe lọ, ìkà ló bá mọ̀ ọ̀rẹ́ máa ṣe lọ. Ṣe rí ọba tó dá ayé àti ọ̀run. A máa sọ pé ah iná lágàfúrú lọ yìí, iná lágàfúrú lọ́bọ Ọlọ́run. Lóòótọ́ ní ọba aláforíjì ni, àmọ́ gbogbo ntẹ́dà bá wò ó léwu ní wà láyé yóò kẹsẹ̀ o. Man kana yuridu àjìláta àjálínà lahu fiya man nasha'u liman nuridu thumma ja'alna lahu jahannama yaslaha madhmuman madhura. Gbogbo ẹni tó bá ti fọwọ́ rẹ̀ fantí gbogbo ẹ mọ̀ bí ọsàn tí ò pọ́n tí ẹ wàá lọ fi gọ̀gọ̀ fa yóò já a, tó bá wá já ìjákújá ni. Ọba tó ń gbàdúrà ó ń gbàdúrà ẹ̀dá, àmọ́ gbogbo ní tá a bá ń ṣe ká máa rántí pé ọba aláforíjì ni lóòótọ́, àmọ́ gbogbo ní tá a bá ṣe á kẹsẹ̀ o. Bó bá jẹ́ dáadáa, bó jẹ́ àìdáa, á kẹsẹ̀. Àmọ́ ìyàwó ẹ má banújẹ́, ọba tí dá àwọn ọmọ ẹni padà ní pípé yóò dá wọn padà pípé. Ẹ bá ti wá banújẹ́ jù kó tó di pọ́n dé, ẹ mọ̀ pé kò tún ní fẹ́ báyàn bó ṣe yẹ kó báyàn ní dáadáa. Ẹ dákun torí Ọlọ́run, àmọ́ yóò máa jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni tó bá hùwà bóyá dáadáa bí àìdáa. Máa lámúyẹ̀rì dọ́ bí kọ̀dọ̀ yìí wà lámúyẹ̀ sèbìrì àlábàlá yìí wà lámúyẹ̀ kìnnà bí àtọ́ yìí wà lẹ́yà kàrújú mi ta ti sàmà. Fali abudu rọba siwa o alibaladu tọ yibu wàlá na kharuju bí sini rọbí alẹ́bí láyà khabusa láyà kharuju ìlà nàkìnà. Ẹ fọkànbalẹ̀ yà wá, Ọlọ́run wọlé àná Muhammad, ojú òní tì yín, ayọ̀ àti ìdùnnú náà dé pẹ̀lú ògùn Ọlọ́run tán bá wá dé àní rí nira wọn.
Àmín.
Ọ̀làlá hawla wàlá quwwata wàyà faridu àforídìní bẹ̀ẹ́zẹ̀ wàrí fún àti wà bẹ́sìmẹ́ka fakadọ̀ alimalu kan tujabiru subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ̀dì wọn mú dáadáa dákun tó lọ.
Ó ti tó mọ́mì, ó ti tó ṣe ọ̀kan ti ní láyọ̀ lọ́mọdé wá bá wa. Ifá ti sọ bẹ́ẹ̀, má sunkún mọ́.
Ẹ̀rù ń bà mí àti lọ bẹ́ẹ̀ ṣe ń ṣe àdẹ̀lẹ̀ máa gbé lọ́dọ̀ yín. Ẹ dákun, ẹ má sunkún mọ́.
Omijé bọ́. Ìgbà yìí bọ́ kọjá lọ.
Tí mo ti ṣẹ̀ nígbà mọ́ o. Ìwà tí mo ti wù nígbà ìmọ̀ o. Èdùmàrè má ṣe fi bá mi jà o. Èdùmàrè má ṣe fi dá mi lẹ́jọ́. Ìgbà yìí ìbáre kọjá, àkókò yìí ìbáre kọjá. Àgbà ń sọkún omijé bọ́, kò sẹ́ni tí ó rẹ̀ àgbàlagbà lẹ́kún.